Kan tá a fẹ́ yà, òun náà ni ọ̀rọ̀ tó wáyé lórí ìṣẹ̀lẹ̀ tìbàdàn tí ó wáyé ní Ìwéré Ilé lọ́yọ̀ọ́ State nílùú Ìbàdàn. Mo ní ọ̀rọ̀ wáyé o lẹ́nu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n fi ohùn ṣọwọ́. Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ? Àkíyèsí wo ni wọ́n ń pe àwọn ìjọba sí? Kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ gangan kí ọ̀rọ̀ yìí tó jáde? Ẹ jẹ́ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ gbọ́ ná. Bá a bá padà dé nínú ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ká wá mú ti kálukú, ká wá mú tiwa ń bẹ̀. Ó ti yá, ẹ jẹ́ a jọ gbọ́.
Nation agitator Chief Sunday Adeyemo, fondly called Sunday Igboho, yesterday issued a 7-day ultimatum to Fulani herdsmen in the southwest to vacate the region over the killings of some farmers in Oyo and Ogun State. He also tasked security agencies to fish out and prosecute herders who allegedly attacked farmers in Iwere-Ile, Oyo State, and some communities in Ogun State recently. Igboho, in a statement, said farmers in Yoruba land and in any part of Nigeria deserve safety from criminal herders and others who will not allow them farm in peace. The statement reads, "We are calling on police, the Department of State Security, DSS, Nigeria Security and Civil Defense Corps, NSCDC, and the Nigerian Army to address the security breaches now before the situation gets out of hand. We are saddened that the killings of our farmers innocently eking their living have started rearing their ugly heads again. This worrisome development calls for sober reflection, bearing in mind the current hardship in the country. The recent ambush and killing of operatives of Amotekun Security Corps, including other security agents who were trying to restore normalcy in Iwere-Ile community after the suspected Fulani herdsmen have murdered our kinsmen in Iwere-Ile, must be investigated and the culprit must be made to face the music. While we commend Governor Seyi Makinde of Oyo State and his counterpart in Ogun State, Prince Dapo Abiodun, for their efforts to ensure peace and healthy development in their respective states, we are challenging the heads of security agencies to act now before the situation worsens. However, while we believe in the peace coexistence in Nigeria regardless of tribe, religion, and political cleavages, we are issuing a 7-day ultimatum to Fulani herdsmen killing our people in any part of Southwest to vacate our communities now. This warning is very important. We are not going to take laws into our hands, but they must leave. For now, we have belief in the capability of the federal government under the leadership of President Bola Tinubu to ensure and guarantee the safety of lives and properties, particularly farmers in Nigeria. We must not tolerate any act that can further push up the prices of food and other edible commodities. Nigerians and our farmers in agrarian settlements need security presence now so that they can engage in small or large-scale farming activities for food production. These killings must stop now for the benefit of all." Yoruba Nation agitator Chief Sunday
Tó ẹ káàbọ̀ o, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu aláyọ̀ká wa yẹn, àṣàyàn ọ̀rọ̀ èyí tó jáde tó fojúléde láti ẹnu olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun náà lẹ gbọ́ tí wọ́n kà yẹn o. Ẹ bá dẹ̀ wo àwòrán fọ́nrán tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ rí i pé wọ́n gbé olóyè náà sẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ tí àwọn náà ohun tí wọ́n tẹ́ ń gbọ́ tí wọ́n kà yẹn, òun lọ̀rọ̀ tí olóyè ń sọ. Ṣó ti yé yín? Àmọ́ kókó tó wà ńbẹ̀ ni pé nílẹ̀ Yorùbá, ó ní àwọn òwe kan tá a máa fi ń ṣe ẹ̀yán ọ̀rọ̀. Àkọ́kọ́, wọ́n á ní ọmọ mi fún mi kì í dénú ọlọ́mọ. Nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá ò dédé jábọ́ látòjú ọ̀run, ẹ̀yà kan ni wọ́n. Ó dẹ̀ níṣẹ́ tí bàbá àti ìyá ṣe lára kí kọ̀ọ̀kan náà àwọn ọmọ yìí kí wọ́n tó rí wọn rè, kí wọ́n tó rí wọn tọ́, kí wọ́n tó rí wọn wò dàgbà. Ṣó wá dáa káwọn òbí tó ṣe wàhálà yìí kí wọ́n má lè dó láyé, kí wọ́n má lè dó jẹun àwọn ọmọ yìí, kó jẹ́ pé ṣe làwọn ọmọ yìí máa máa ṣáájú wọn tó máa máa padà sọ́run látara pé a gba wọn kan, Yorùbá gba àwọn kan láàyè kí wọ́n wá bá wọn gbélé wọn? Ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, Yorùbá máa ń pa òwe wípé má foko mi dáná, ẹ̀kan ṣo la máa kọ́ ọ. Bí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ tó ń di lemọ́ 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 lemọ́, Ìjọ kan ní Yorùbá, nílẹ̀ Yorùbá, ìjọ kan ni wọ́n máa ń pinnu pé wọ́n á ní má foko mi dáná, ìjọ kan ṣo la máa kọ̀. Àwọn òwe yìí wà nú àwọn nǹkan tí ọmọ Yorùbá máa ń gùn lé, tí wọ́n fi máa ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ. Kìkan ṣe pé ọ̀rọ̀ máa ń dédé jábọ́ lẹ́nu wọn ni, nítorí pé wọ́n ní bí ìgbé bá dùnyàn, èèyàn ó pariwo síta o. Bẹ́ẹ̀ kẹ́wọ́ tó bá dùnyàn, wọ́n ní àìkì bàbá aṣọ. Ọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ àrùn ni kíyàwó máa jẹyàn lábẹ́nú kó má lè sọ síta. Àrùn níbò mọ́ra kí n pa ọ́, pariwo mi síta kí n jù ọ́ lẹ̀. Ohun tó ń ṣèyàn lábẹ́nú, bí ò bá pariwo síta, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pé nǹkan òun jó, iná yẹn ń jó lábẹ́nú? Òun ló fa ariwo àti atótónu èyí tí olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà èyí tí wọ́n ń ṣe yìí. Tó wọ́n ti wá pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin olófin, ẹ̀yin tẹ́ ẹ mọ odi òfin, tó dẹ̀ pé ẹ̀yin náà lẹ́ ń ṣe àkóso ẹ̀, wípé ó ń ṣẹlẹ̀ báyìí o, kẹ́ ẹ máa rántí pé pàá lẹ́nìí, pàá lọ́la, bójú ọ̀hún ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ńlójú ọ̀hún ó máa wo. Àwọn ọba ilẹ̀ Yorùbá náà, ìpè dọ́dọ̀ yín wípé ẹ má káwọ́ gbéra. Bí wọ́n bá mú wọn lé ní èjì èjì, ẹ̀ta ẹ̀ta, ẹ̀rin tí wọ́n mú wọn kúrò lórí ilẹ̀, bẹ́ẹ̀ yìí náà bá wà lórí àpèrè gẹ́gẹ́ bí ọba, àwọn wo náà ló kù tẹ́ fẹ́ máa ṣàkóso, tẹ́ fẹ́ máa ṣèdá ìjọba lé lórí? Tó ó kan nílé o, ó dẹ̀ kan àlejò. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ alákòóso lórí irú ìṣẹ̀lẹ̀ yìí, ẹ bá wa dé sí i, kẹ́ ẹ bá wa káràmásìkí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá wa wá ojútùú sí i, nítorí pé bá a bá pera wa lọ́mọ ìyá ẹ̀, a gbọ́dọ̀ sùn tira wa, a gbọ́dọ̀ sọ pé a sùn tira wa ká wá fara wa ń tan ya o, nítorí pé ọ̀rọ̀ tí ń lọ síbi pé àgbò méjì tí wọ́n máa ń ní kò lè mumi nínú kótó kan. Àmọ́ kó tó wá di bẹ́ẹ̀, ìpè ti jáde, ìkìlọ̀ sì ti lọ sọ́dọ̀ àwọn náà wípé kí wọ́n ó sì mẹ̀dọ̀, kí wọ́n ó ṣe jẹ́jẹ́.